Ògo ni fún orúkọ Olúwa. Àdúrà wa pé 16 lónìí. Ẹ̀yin abiyamọ tó rí àmì ṣe. Àṣẹ mẹ́rin yẹn lọ́run filẹ̀ fún ayé. Àṣẹ yìí dúró, ó di igun mẹ́rin. Kò sẹ́ni tó kọ́lé láyé tí ò bá fi ti igun mẹ́rin ṣe, ó máa sunkún gbẹ̀yìn, nítorí pé kí ni? Ilé yẹn máa dàwó. Wọ́n á níṣẹ́ ti rí pílà. Pílà tẹ máa ń rí tó máa ń pè yẹn, igun mẹ́rin ni. Foundation, igun mẹ́rin ló gbà. Owó tà ná, igun mẹ́rin. Pósí tó fi ń sin ènìyàn kúrò láyé lọ sóde ọ̀run, igun mẹ́rin ló ní o. Iyàrá tó ń sùn, igun mẹ́rin. Ibùsùn ẹ gangan, mátíráàsì ẹ, bó tilẹ̀ kó tóbi tó láyé, kò kọjá igun mẹ́rin. Ayé fúnra ẹ̀, igun mẹ́rin. Mo gbà ládùúà, àwọn tó torí sí ẹ dárun mọ́jú, màmá, àwọn tó torí ẹ rìnrìn lóru gànjọ́, àwọn tó torí ẹ lọ ṣe sàárà lọ́gànjọ́ òru, àwọn kan sì máa rò péré ni. Àdúrà yìí pé 16 lónìí. Má gbàgbé Psalm 109 ní èdè díẹ̀. Mo ní àlejò wa ṣì wà pẹ̀lú mi. Ẹ̀rí àwọn bàbá ṣì wà ń bí. Mo kàn fẹ́ sáré ṣí wa létí díẹ̀ torí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n kó tó tó gbà yẹn, mo gbà ládùúà, agbára igun mẹ́rin kò ní bá ọjà láyé. Gbogbo ìṣẹ̀dá tó lókubi tó fẹ́ gbégbà, igun mẹ́rin àgbáyé kó kọjú òdì sí wọn. Mọ́mì, dádì, ẹ ṣàmì àdúrà níbi tẹ́ wà. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀dá tó bá sọ pé mi àti ẹ ò ní sinmi láyé, igun mẹ́rin owó kó kọ̀yìn sí wọn. Gbogbo ẹ̀dá tó sọ pé mi àti ẹ a ò ní lo ìgbà tí wàá pé láyé, bàbá, màmá, igun mẹ́rin yàrá kó kọ̀yìn sí wọn. Gbogbo ìṣẹ̀dá tó sọ pé ká kánjú wọ kòtò tàbí ká bá ogun tó débodè yìí lọ, mo gbà á ládùúrà, lábẹ́ bó ti lè hùn kórí, igun mẹ́rin sàárè kó máa sáré pè wọ́n. Ìkan tó kù rí fẹ́ni tó rà mí àdúrà ṣe èní làdúrà yìí pé 16. Gbogbo alágbára tó bá sọ wípé àwọn máa dí wa lọ́wọ́, àwọn ò ní jẹ́ kárí tiwa ṣe nílẹ̀ Yorùbá, igun mẹ́rin àgbáyé kó bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Oorun tá a tún dá mọ́jú lóru òní kò ní já sásán o, láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo kí yín ẹ̀yin màmá, mo kí yín ẹ̀yin bàbá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní òpọ̀ kò kọjá ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn Ìgbò. Ohun tó ń pariwo jù lọ́wọ́lọ́wọ́ báyìí òun lọ̀rọ̀ àwọn Ìgbò. Mo dẹ̀ fẹ́ ká kíyèsára. Ogun Fúlàní là ń pariwo tẹ́lẹ̀ o. Fúlàní nílé, Fúlàní lóko, Fúlàní lọ́nà ọjà, òun là ń pariwo tẹ́lẹ̀ o. Ee, ẹ̀yin Yorùbá, ṣe ti wá ríra yín báyìí? Ẹ gbọ́ dáadáa. Ńgbà tá a bá ń sọ wípé Yorùbá ò ní plan work, ẹnu la ní, ariwo là ń pa. Àwọn èèyàn máa sọ wípé a ò mọ nǹkan tá à ń sọ. Òun ló ti délẹ̀ yìí o. Pátí ni Yorùbá mọ̀ ọ́ ṣe jù. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́. Yorùbá tajírí, Yorùbá tagìrì, Yorùbá ṣegírí, Yorùbá gbọ́nranù, Yorùbá ẹsọjí. Àwọn kan yín mú ṣèbá sọ wípé ńgbà tó bá dìgbà yẹn, ọba mi á sáré, kò ní mú fìlà, fìlà jábọ́ lórí ẹ̀. Adé aṣídà sígbó, kò ní dúró wọ bàtà. Àsìkò yẹn ló ń débọ̀ yìí o. Lọ́nà wo? Ẹ wo ìdìbò tó ń lọ sẹ́kọ̀ọ́ yìí, ó yà mí lẹ́nu. Ìgbà tí mo gbóhùn girlfriend mi lénìí, Ẹ mọ̀ pé mọ́mí wá ní Bọ́lájí, ẹ mọ̀ pé ta ni girlfriend wòlíì yín? Ẹ ti mọ girlfriend mi, Màmá Kẹsẹ́ẹ̀tì. Àwọn tó ní kí n yé sọ̀rọ̀ Màmá Kẹsẹ́ẹ̀tì, àwọn ò fẹ́ gbóhùn Màmá Kẹsẹ́ẹ̀tì. Mi ò lè dá yín lóhùn, gbogbo èèyàn lọ́rẹ́ tèmi. Màmá Kẹsẹ́ẹ̀tì, mo gbọ́ ẹkún abiyamọ tẹ́ sun lálẹ́ yìí, lórúkọ Jésù Kristi, kò ní já sófo màmá. Bàbá Kòfó Ṣọlágbadé, wọ́n ní ó dójú ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ní sáà ó má dẹ̀ sọ̀dí tó fi dójú ẹ̀. Ẹ ní sùúrù. Ṣẹmọ̀ páìpá yìí lọ́ba kan ṣe pariwo wípé tó bá fẹ́ ṣe Yorùbá Nation wọn kọ́ lọ ṣe, ṣùgbọ́n Èkó ò tẹ̀lé wọn lọ́bì kankan. Mi ò mọ̀ bóyá ààrẹ tó gbọ́rọ̀ yẹn. Now, ṣé ò gbàgbé nígbà tọ́rọ̀ yẹn jáde wípé àsìkò kan ń bọ̀, àwọn ará Èkó wọn á pariwo wípé ibi tó dé yìí o, àwọn ò ṣe Nàìjíríà mọ́? Ó kù díẹ̀, ẹ máa wòran. Àwọn wòlíì àgbà yẹn wọ́n wojú Mìkáyà ọmọ Imla, wọ́n ní wọ́n kékeré yìí, ibo làwa wà ńgbà tọ́lọ́run fi wá sílẹ̀ tó wá ń bá ẹ sọ̀rọ̀? Ó dẹ̀ gba ẹnu ẹ̀, ó gba etí ẹ̀, ó ní, "Bàbá, ẹ gbá mi létí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, torí wípé ẹ̀yin gbàbọ̀dè fún iṣẹ́ ìṣẹ̀dá tó rán yín. Ẹ sọ fọ́ba kó lọ sójú ogun, á lọ sójú ogun, ṣùgbọ́n ẹ̀yin fúnra yín, ẹ ó máa ti ìyẹ̀wù sáwọnú ìyẹ̀wù, ẹ ò ní ní fọ̀kànbalẹ̀ nígbà tẹ́ bá gbọ́ ìró ohun tó ṣẹlẹ̀ lójú ogun." Bẹ́ẹ̀ lórí o. King Babalola, you are welcome, sir. Gbogbo èèyàn ni mo kí o. Ẹ fi ẹ̀mí bá mi rìnrìn àjò alẹ́ yìí kó lè yé wa. Mo fẹ́ tú àwọn ìdìdí kan fún wa kádùn àwa má bàa já sásán. 1976, ẹ gbọ́, Bíbélì ní ègbé ní fún gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ń pariwo àlàáfíà nígbà tí kò sí àlàáfíà nílẹ̀. Tẹ́ ẹ bá rọ̀ ọkàn, ẹ ò ní máa sọ̀rọ̀ turkey àti chicken, ẹ ní máa sọ̀rọ̀ dọ́là, ẹ ní máa sọ̀rọ̀ pounds lọ́wọ́lọ́wọ́ báyìí. Àdúrà ńlá lẹ máa gbà pé ogun yìí, má jẹ́ ó borí mi, má jẹ́ ó kó mi, má jẹ́ ó kólé mi, má jẹ́ ó kọ́mọ mi, má jẹ́ ó gbáyà mi, má jẹ́ ó gbọ́kọ mi. Òun lẹ máa gbà. Ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ lára tù yín, àdúrà tẹ́ máa gbà ní pé ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ṣẹlẹ̀ tó máa fènìyàn ránṣẹ́ sílé lójijì, Èdùmàrè, má jẹ́ ó kàn mí. Tí n bá máa lọlé, jẹ́ kí n lọlé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Màá dẹ̀ sọ̀dí. Ní 1977 to 1980, àwọn àgbààgbà jẹ́ kó yé wa wípé àwọn Ìgbò gbéra ogun gbà yẹn.
1967.
Sorry sir, 67. Ẹ ṣe, ẹ kú àgbà. 1967 to 1980, àwọn àgbààgbà jẹ́ kó yé wa to 1970.
Ọdún 3 ní 1967 to 1970.
67 to 1970, thank you sir. Àwọn àgbààgbà jẹ́ yé wa pé ogun ńlá dìde nílẹ̀ Nàìjíríà. Bólógún náà ti dìde, ìwọ̀nba ni màá sọ lálẹ́ yìí. Màmá ní Bọ́lájí, ẹ bá mi ṣí ẹ̀ wọnú àwọn yàrá mẹ́tẹ̀ẹ̀ta. Ókè, mo tiẹ̀ títí yàrá, ẹ ṣí ẹ̀ bí ẹ bá ṣe fẹ́. Ìgbà yẹn, Yorùbá kọ́ ló gbógun o, ogun Biafra la gbọ́, kì í ṣe ogun Yorùbá Nation o. Ó ní bí mò ń tẹnumọ́, ó ní bí àwọn baba ńlá tiwa ti ń jagun. Ẹ̀rù ogun kì í bá Yorùbá gidi, ẹ̀ẹ̀kan ṣo lọmọkùnrin ń kú, ṣùgbọ́n ọmọọba nílẹ̀ Yorùbá kì í jagun bí ẹrú. Tí kú bá dé, ó ti dé náà nìyẹn. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, àtẹ̀mí àtiwọ́ tó rà mí àdúrà ṣe ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àwọn baba ńlá wa kì í ṣe ojo, ṣùgbọ́n máa ń pẹ́ kó tó gbéra, ṣùgbọ́n tó bá ti gbéra, ìkúnlẹ̀ abiyamọ o, ẹni tí ò rà ló máa bẹ̀rẹ̀ sí ní san. Apá mọ́ tàǹkì ò ká mọ́, ìbọn sójà ò ká mọ́, AK-47 ò ṣiṣẹ́, helicopter ò ṣiṣẹ́. Ó wà níbi tó wà ó tó mí, ṣùgbọ́n tá a bá máa ka àwọn alágbára bíi 1 million, bóyá lè máa rí mẹ́ta tó ní lọ́wọ́. Òótọ́ lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Kì í ṣe àwọn tó ń gbénu tó ń tinú Rolls Royce wọnú AC, ẹ ò lè bá lọ́wọ́ wọn. Ó níbi tó ń gbé ni mo fi ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú lọ sáré security o. Àwọn tó bá dẹ̀ mọ̀ tó mọ security ní kẹ́ ẹ lò. Princess Adébísí Portable, ẹ káàbọ̀ mà, ẹ tẹ̀lé mi. Ok, Ìgbà tó yá, ogun yẹn wọlẹ̀ torí àwọn Yorùbá dá sí i. Àtìgbà yẹn àgbọ̀ nǹkan kan mọ́. Ǹjẹ́ mọ̀ pé àwọn Yíbò wọn ò dákẹ́ láti ìgbà yẹn? Àwọn Haúsá dákẹ́, àwọn Fúlàní wọlé mọ́ wọn lára, wọ́n gbàkóso everywhere. Ni mo fi sọ pé ọ̀rọ̀ occupation, occupation, occupation tí Màmá Onítìrí pariwo, tọ́pọ̀lọpọ̀ sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀, àsìkò occupation yẹn ti dé tán báyìí, because wọn ò ní kọ́ àwọn alágbára ilẹ̀ Yorùbá tó fi máa lọ bọ́ sí border, wọn ò ní kọ́ àwọn alágbára ilẹ̀ Yorùbá tó fi máa lọ bọ́ sí port, wọn ò ní kọ́ àwọn alágbára ilẹ̀ Yorùbá tó fi máa tú jáde, tó máa sọ wípé òun báyìí làwọn fẹ́. Ní tó délẹ̀ yìí, ọ̀rọ̀ Èkó yìí ló dẹ̀ ti máa bẹ̀rẹ̀. Ẹ kọ́ sílẹ̀. Àtàwọn wòlíì tó ní kò sí dìbò, àtàwọn tá a sọ pé dìbò máa wà, ṣùgbọ́n lẹ́yìn ìdìbò, nǹkan tó ń bẹ lẹ́yìn méje ó ju mẹ́sàn-án. Gbogbo ẹ̀ á pàdé lójú kan níbi tó dé báyìí. Ọlọ́run ló sì ń ṣe ohun gbogbo nínú gbogbo, Ọlọ́run ló sì ń sọ̀rọ̀. Ó kọ wájú sẹ́nìkan, ó kẹ̀yìn sẹ́lòmíì bí ìlú gángan ni. Tó bá ń ríran, tó bá ń gbóhùn, ó dàbí ẹni mutí yó ni, ó dàbí ẹni fagbó yó ni, ó dàbí ẹni tí ó dàbí akúarapá ni. Kò sí láyé bí ibi tó wàá jìn. Ó gba sùúrù. Ohun tó bá ń rí níbẹ̀ yẹn, tó bá ní sùúrù láti túmọ̀ ẹ̀, tó bá jẹ́ni tó ń nílara, tó bá jẹ́ni tó ń bínú, tó bá jẹ́ni tó ní ìgbéraga, ohun tó máa túmọ̀ sáyé ń bí kò ní rọgbọ o. Wàá padà regret later. Ó gbọ́dọ̀ ṣe sùúrù tó bá gbóhùn tàbí tó bá ríran. Gbogbo èdè lolúwa gbọ́, ṣùgbọ́n èdè ṣọ̀tọ̀tọ̀. Now ẹ rí wípé gbà tó yá, Nnamdi Kanu ṣáájú bàbá Ìgbòho àti brother wa Kóìkì, ó ṣáájú wọn bẹ̀rẹ̀ ariwo yìí again. Thank you, ma. Ngbà tó bẹ̀rẹ̀ ariwo yẹn, wọ́n bẹ̀rẹ̀ ariwo yẹn, ó bẹ̀rẹ̀ ariwo yẹn. Ngbà tó yá, brother Kóìkì náà join. Àwọn nínà sí form, àwọn bàbá Akíntóyè wọ́n gbórí wọbẹ̀. Ibi tẹ́ ti máa, ẹni tó bá farabalẹ̀ ń sìn á rí mistake kékeré, lapses kékeré tó affect movement Yorùbá yìí. Ẹni tó bá wà nínú ẹ̀mí á rí lálẹ́ yìí. Tẹ́ ò bá get ẹ̀ nígbà tí èmi ń sọ̀rọ̀ lọ́wọ́, nígbà táwọn bàbá bá dé, ẹ̀ get ẹ̀. Along the line, bàbá Ìgbòho gbórí wọlé, ariwo ta, gbogbo ayé rí i pé yéè, àwọn Fúlàní ti jẹ, ọ ti bà nǹkan jẹ́ tán. Àṣé àwọn Fúlàní kàn jẹ́ dìdìrìn, wọ́n pariwo lásán ni. Àṣé nǹkan tó ń bẹ́ńlẹ̀ ó ju ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Tọkọ ń pa ìyàwó ẹ̀, tíyàwó ń yọ̀ǹda ọkọ ẹ̀ fún kú. Ṣé mọyé Ìgbò tó ti wá sílẹ̀ Yorùbá tó ti wá ní ọkọ ṣá? Ṣé mọyé Yíbò tí Yorùbá ti lọ sílùú wọn tó ti lọ fẹ́ wọn níyàwó? Ẹ mọye ilé tó jẹ́ pé ti Yorùbá ni, tó jẹ́ pé Yíbò ló occupy ẹ̀ báyìí jẹ́jẹ́lì tí ò gbariwo. Àṣọ níbi tó ń bọ̀, àṣọ níbi tó ń bọ̀rọ̀ lọ. Àwa ò gbógun ti yan o, àwa ò sọ pé à ń bá Yíbò jà o, ṣùgbọ́n àwa kàn analyze àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn Yíbò ti farabalẹ̀, wọ́n ti wọ àárín wa. Ẹ lọ wo gbogbo ibi tí Yíbò tẹ̀dó sí pátápátá, ẹ rí wípé wọ́n máa ń gbà bí iṣẹ́. Ìfẹ́ tí ò sí láàrin Yorùbá, torí ìyà táwọn ti jẹ lọ́jọ́ tó ti pẹ́, ìfẹ́ yẹn gbilẹ̀ láàrin wọn. Gbogbo àwọn tó kọ́ ọmọ sẹ́yìn, gbogbo àwọn tó dá ọmọ lókòwò láàrin wọn, gbogbo àwọn tó fọmọ síbi iṣẹ́ láàrin wọn, gbogbo àwọn tó ṣí ṣọ́ọ̀bù fọmọ láàrin àwọn Yíbò, gbogbo wọn kọ́ ló jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá o. Ìmí ọmọ àdúgbò, ọmọ abúlé, area brother, area sister ló pọ̀ jù. Torí pé kí ni? Wọ́n fẹ́ gbilẹ̀, torí pé tọ́jọ́ ìjà bá máa dé, wọ́n á lè ní mọ́sù. Ṣùgbọ́n ṣe ní Yorùbá à ń bára wa jà, ṣe là ń ṣe pátí, ṣe ní Yorùbá ń ta ilẹ̀, ṣe ní Yorùbá ń ta ilé. Ìwọ̀nba làwọn Yorùbá tó dúró pé ẹ jẹ́ ká lọ tọ́jú igbó wa, ẹ jẹ́ ká tọ́jú àdúgbò wa, nǹkan kan lè ṣẹlẹ̀ lójijì. Ìwọ̀nba ni, títí kan àwọn lọ́balọ́ba wa, fàájì pọ̀. Now, Ọlọ́run mí sáwọn èèyàn lóríṣiríṣi wípé kó pariwo pé ilẹ̀ Yorùbá, àkókò Yorùbá, àsìkò Yorùbá.
Ah, Màmá Bọ́lájí, ẹ jọ̀ọ́, bóyá kẹ́ bá mi sáré ṣe data o, wọ́n ti fún mi signal, ó fẹ́ kú o. Tẹ́ bá lè bá mi transfer data, 09159531211. Ọ̀rọ̀ dẹ̀ ń bọ̀ lálẹ́. Bàbá tẹ̀ ń wò yìí, bọ́ ṣe wà yìí, wọ́n ṣe transmitter láìsí generator, inú àtàn sínú ilé. Bàbá tẹ̀ ń wò yìí, mo dìídì gbé wọn wá ní. Bàbá tẹ̀ ń wò yìí, generator tí ò lo epo, àbí báwo lẹ pè sà?
Ẹbẹ́ ni à ń pò pọ̀ lọ́wọ́.
Generator tí kò lo epo.
Tí ò ní lo epo.
Tí ò ní lo epo.
Kò ní lo omi.
Kò dẹ̀ ní lómi.
Kò ní lo diesel.
Kò dẹ̀ ní lo diesel.
Kò ní lo engine oil.
Kò ní lo engine oil.
Ṣùgbọ́n ó máa tanná.
Wọ́n lá tanná, á dẹ̀ gbé how many voltage sà?
Ah, á gbé fíríjì, gbé gbogbo nǹkan nulẹ̀.
Á gbé fíríjì, á gbé gbogbo nǹkan nulẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ṣẹ́rí pé Ọlọ́run ti dé sílẹ̀ Yorùbá. Àwọn tó bá ń tẹ̀lé mi níbi ọdún 2 sẹ́yìn, mo ní ibi tí ẹ máa rí àmì pé Ọlọ́run dé, àwọn onílẹ̀ dé tó wípé ẹ rí wípé àwọn èèyàn wa máa ṣe mọ́tò, wọ́n máa ṣe tẹlifíṣàn. Ara ẹ̀ lélẹ́yìí o. Bàbá yìí ń ṣe generator o. Tẹ́ bá lè empower wọn, wọ́n fẹ́ partner pẹ̀lú Tàgbẹ̀tọ́lọ́dẹ. Ẹ̀yin ni Tàgbẹ̀tọ́lọ́dẹ, kì í ṣe mi o, kì í ṣe wédọ́gbọ́n o, kì í ṣe amẹ́tulóye o, kì í ṣe bàbá àmẹ́kọ́ o, kì í ṣe ọ̀ká o. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tẹ́ gba tiwa, tẹ́ ń ràn wá lọ́wọ́, ẹ̀yin ní Tàgbẹ̀tọ́lọ́dẹ. Ẹ̀yin náà ni mo sọ pé kí ni kí bàbá kọ́ wá kí lálẹ́ yìí. Yorùbá ni wọ́n, Yorùbá gidi. Tó bá tásìkò, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wọn. Yàtọ̀ sí generator, kí ni Ọlọ́run tún fún yín lórí ọ̀fẹ́ àti ṣe sà?
Ah, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá,
Yes sir.
Àwọn nǹkan kan wà rẹpẹtẹ tí a lè ṣe. Kódà bọ́ọ̀bù iná ìjọba.
Bọ́ọ̀bù iná ìjọba, ṣe ń gbọ́ ẹ̀yin èèyàn? Wọ́n láwọn á ṣe.
Ṣe rí, ọpọlọ wà lórí ọmọ Yorùbá, a wà creative, ṣùgbọ́n àwọn òyìnbó ló mú ni múyè.
Àwọn òyìnbó múni múyè.
Wọ́n mú ni múyè kú gbogbo ọpọlọ wa.
Kábíyèsí.
Ṣe rí àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n máa ń tán ṣe yahoo yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì, ọpọlọ tó wá ń lò fún yahoo yẹn, wọ́n lè fi ṣe nǹkan, ṣùgbọ́n ìjọba Nàìjíríà àti bọ́n ṣe bàlújẹ́ kò jẹ́ kí wọ́n rí ọpọlọ yẹn gbé kalẹ̀ láti fi ṣe nǹkan tó dáa.
Wọ́n ti fún wọn pa. Lọ́wọ́ àyà divert ẹ̀ sí yahoo.
Bẹ́ẹ̀ ni, tọ́wọ́n bá ṣe yahoo, wọ́n á forge document inú laptop. Kódà ọmọ Yorùbá wa, wọ́n máa ń gbá òyìnbó tó ṣe laptop.
Kábíyèsí Ọlọ́run, níbi tọ́pọlọ wá gbóná dé.
Níbi tọ́pọlọ wa gbóná dé, wọ́n á wọnú account aláccount, wọ́n á dẹ̀ wọ owó olówó láì mọ PIN yẹn. Ọlọ́run fún wa lọ́pọlọ, ṣùgbọ́n wọ́n ti pa ọpọlọ yẹn, wọ́n ti pa mọ́ wa lórí.
Ẹ tiẹ̀ tún sọ̀rọ̀ pé ẹ tún lè ṣe chájà.
Bẹ́ẹ̀ ni, mo lè fi bátìrì mọ́tò lẹ́yọ kan, mo lè fi àwọn èròjà sí kó jẹ́ pé ẹ lè fi ṣáàjì fóònù bíi 20 lẹ́ẹ̀kan náà.
So irú àwa tá à ń ṣe empowerment, tá à ń gba àwọn èèyàn díẹ̀díẹ̀ sí ṣọ́ọ̀bù pé kó máa ṣáàjì fóònù, kó máa ṣáàjì bátìrì kan, that means ẹ lè ṣe débi pé a ò ní máa lo generator, a ò ní máa lo epo, a dẹ̀ máa ṣáàjì fóònù fara àdúgbò.
Ẹ ní máa lo ẹ máa lo generator, nítorí pé tí a bá ṣe chájà yẹn tán, bó tiẹ̀ jẹ́ bí channel 10 ni, bí wọ́n fẹ́ ṣáàjì fóònù 10 lẹ́ẹ̀kan náà, ńgbà tí ẹ bá ti lò fún bíi 4 hours, bátìrì yẹn ó máa rẹ̀. Ẹ kàn start generator I pass my neighbor yín yẹn kékeré, ẹ charge bátìrì yẹn fún bíi 2 hours, ẹ tún pa. Ó ṣe é ṣe kẹ́ tún máa lo generator yẹn mọ́ ní ọjọ́ yẹn.
But ìyẹn máa yàtọ̀ sí pé ká tan generator fún 10 hours, 24 hours.
Ó tí o tí kò bá sépo, eléyìí máa fúnni ní oore ọ̀fẹ́ láti lè tẹ̀síwájú.
Kábíyèsí.
Pàápàá tí Ọlọ́run bá dẹ̀ fúnni ní oore ọ̀fẹ́ láti ra panel tó lè ṣáàjì bátìrì kékeré yẹn, tẹ́ bá ti gbé sókè, ẹ nílò generator mọ́. Panel yẹn ló máa ṣáàjì bátìrì yẹn, then bátìrì yẹn lè fi máa ṣáàjì àwọn fóònù yín.
Ẹ̀mí pé ẹ tún lè ṣe nǹkan tó tún máa ṣáàjì bátìrì.
Bẹ́ẹ̀ ni, a máa ń pè ní solar panel.
That means ẹ tún láì díà nípa solar panel.
Bẹ́ẹ̀ ni, a máa ń install solar, tàbí àwọn èèyàn fẹ́ ṣe iná sínú ilé wọn, a máa bá wọn ra inverter, a máa ra solar panel yẹn, a máa bá wọn install ẹ̀, tí iná máa tàn nínú ilé wọn láì lo náà NEPA, láì lo generator.
So tẹ bá rí support bẹ́ẹ̀ ṣe wà yìí, ó túmọ̀ sí pé ẹ ṣe inverter.
Bẹ́ẹ̀ ni.
Ah, kò jẹ́ bó ṣe jẹ́. Díẹ̀ lẹ ṣì gbọ́ yẹn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ara ń tà ń sọ nìyẹn o.
Any moment from now, ẹ̀yin náà ẹ wo nǹkan tí a fẹ́ pín lálẹ́ yìí. Any moment from now, data lè tán. Ó di data 4,000 lénìí, ó lè tán any moment from now. Màmá tí wọ́n tún máa ń bá mi ṣe data, àwọn náà tún sọ̀rọ̀ sí i pé Nigeria bank account àwọn ò ṣiṣẹ́. Mo send owó sáwọn èèyàn, ó di 62,000 lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti send sí àwọn ènìyàn lẹ́nu ìjẹta sí ni ó kàn ń há ni. Téèyàn bá fẹ́ send owó sí mi sìn, tó bá ti pè mí, ó ní bí mo ṣe máa gbà á. Mi ò lè sọ yẹn sórí afẹ́fẹ́. Àwọn Haúsá Fúlàní, àwọn ń kó owó kúrò nílẹ̀, wọ́n ń kó owó wa kúrò nílẹ̀. Ẹ gbọ́ dáadáa, àwọn Ìgbò, ẹ lọ wọ Alábà, ẹnu mi kọ́ ló ti máa gbọ́ pé àti ṣàkú oríṣiríṣi tírélà tó ń wọlé sálábà, ó lójú tó ń wọlé síbẹ̀, kò yé yín, ó máa tó yé yín. Àwọn kan ń kó nǹkan ogun wọlé, àwọn kan ń kó owó kúrò nílẹ̀. Kí ni Yorùbá ń ṣe? Yorùbá ń tojọ́, à ń pariwo lórí afẹ́fẹ́ lórí asán, à ń bára wa jà, à ń búra wa, à ń béèbú.
A dẹ̀ ń ṣayẹyẹ, à ń lọ party.
Sá.
A máa ń ṣe ayẹyẹ. Àwa Yorùbá, a ti fẹ́ràn ayẹyẹ jù. Ká lọ sí party. Ẹlòmíràn gbé ilé ẹbí, ilẹ̀ ẹbí ó gbé ta nítorí pé ó fẹ́ ṣòkú àná. Wọ́n á dẹ̀ gbé odidi ilẹ̀ ogún ìbí wọn tà, wọ́n á lọ ra màálù.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n á láwọn fẹ́ ṣètòkù. Tọ́n bá ti wá ṣètòkù, owó ilẹ̀ tí wọ́n tà fọmọ Ìgbò, wọ́n wá mú owó yẹn, wọ́n á máa lẹ̀ fẹ́lẹ́rẹ́. Ṣé mọ̀ yí pé àwọn àgbà dẹ̀ pòwe, wọ́n ní tẹ́ ẹ̀kẹ́ ọmọ ẹran ò bá bàjẹ́, ẹ̀kẹ́ ọmọ ọdẹ ò lè dùn. Ńgbà tí ọdẹ bá lọ sóko tó yìnbọn fẹ́ràn, ẹran yẹn ti kú, wọ́n á fi àdá ṣa wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ̀kẹ́ ẹ̀ ti bàjẹ́, wọ́n á wá sè sínú kòkò. Ṣẹ́rí ọmọ ọdẹ á wá bẹ̀rẹ̀ sí ní ẹ̀kẹ́ ọmọdé á wá máa dùn, la máa sọ́múṣìn, la máa jẹun. Bó ṣe rí nìyẹn. Táwọn kan ń bàjẹ́, táwọn kan ń dára, ṣùgbọ́n tiwa ò ní bàjẹ́ láṣẹ.
Ṣó wáyẹ kó àṣẹ Èdùmàrè, ṣó wáyẹ kó jẹ́ ti ọmọ Yorùbá ní ó bàjẹ́? Àwa la ò ní gbà o. Níbi tọ́rọ̀ dé yìí, àwa la ò ní gbà. Wọ́n ń fi gbogbo ògbà kó owó kù ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó tútù wá lè débi pé tẹ́ bá dé ọ̀dọ̀ àwọn POS, wọ́n á tún wo PIN yín. Tó bá ti rí PIN yín, àwọn last four digit numbers, tó bá ti lè mọ̀, wọ́n máa kó owó yín kù lórí nínú àkáǹtì yín. Wọ́n ti ṣe fún mi tí mo dẹ̀ get ẹni tó ṣe, ṣùgbọ́n mi ò tí ì ráàyè àti lọ bá a bọ̀mọ̀ pa àti ìdébẹ̀ mi, ìbínú Ọlọ́run ti wọ ṣọ́ọ̀bù wọn. Níbi tọ́rọ̀ dé báyìí, àwọn báńkà ń jalè. Níbi tọ́rọ̀ dé báyìí, báǹkì tẹ́ ń fowó sí kò safe mọ́.
Wọ́n ti bàlújẹ́.
Tẹ́ bá tún débẹ̀, tẹ́ bá tún lọ complain wípé nǹkan báyìí ṣe àkáǹtì mi, wọ́n á ní káwọn security dá yín dúró síta. Kò sí tó ń ṣe inú ilé o, wọ́n á dẹ̀ máa fi kọ̀ǹpútà ṣeré. Ẹ̀yìn èrò á dẹ̀ tó, wọ́n á máa tọra wọn mọ́lẹ̀ ibi tó. That is the situation of things in Nigeria for now. Àwọn èèyàn lówó lákàntì, wọn ò lè ná. Kẹ́ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ wípé kí ni, àfi kí a má dákẹ́ wípé kí ni o, kí Ọlọ́run kó la ilẹ̀ wa kọjá ní kíákíá. Ẹ worú àìdí àgídí tí bàbá ìgbé wáyé. Princess Portable ti ń sọ̀rọ̀, wọ́n ní, "Wow, that's good talent." Yeah, by the grace of God, is going to be one among the lecturers in the Yoruba school that we are building. Ṣùgbọ́n ẹnu ẹnu òfìfo kì í ró yànmùyànmù. Àjọ máa ṣe ni, àtèmi àti yín lájọ máa fọwọ́sowọ́pọ̀. Now, èyí tó jẹ́ kókó jù tó kan oníkálukú, tó kan ará ilé, tó kan ará ọ̀nà, tó kan èrò ọ̀nà lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé kí ni o, tá a bá ṣe ń gbàdúrà yá aláwò, ká máa gbàdúrà yá àyáṣẹ́ o. Ìdìbò tó ń bọ̀ yìí, ah, ẹ̀rí pé mo rẹ́rìn, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ọ̀rọ̀ á sọ́ra ẹ̀. That's why ìgbà tí gbogbo èèyàn ń pariwo no election in Yorùbá country, no election, màmá ní Bọ́lájí ẹ̀ ń wò mí, Àǹtí Anna ẹ̀ ń wò mí, Àǹtí Maria ẹ̀ ń wò mí, màmá Òkúwọ̀bì ẹ̀ ń wò mí, Honorable Adésínà, ẹ̀yin náà máa rí léyìí. Kò tẹnu tèmi bọ́ta, ọ̀pọ̀lọpọ̀ ní ò bá tèmi. Èmi àtẹlòmíì jà torí èmi sọ fún wọn pé èmi ò rí pé kò ní sí election, ṣùgbọ́n lẹ́yìn election nǹkan máa ṣẹlẹ̀. Ó ń bọ̀, ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀, àwọn Haúsá wọ́n ti kówó kò ńlẹ̀ o. Tẹ bá tún dọ́dọ̀ wọn pé fẹ́ ṣẹ́ dọ́là, wọ́n á ní kò sí cash, wọ́n á ní transfer, wọ́n á transfer sí bẹ́ẹ̀ bá débi tẹ́ ti fẹ́ gbowó, owó yín á há. Kẹ́lì mọ̀ pé ogun ti débodè. Kí lẹ̀yin ṣe láti prepare ara yín? Kí lèmi ń ṣe láti prepare ara mi?
Kí ni mò ń ṣe láti tọ́jú ilé, tọ́jú ọ̀nà, tọ́jú àdúgbò? Ìyẹn ló yẹ kó máa pariwo báyìí, kì í ṣe ọ̀rọ̀ ìjà. Ó yà mí lẹ́nu nígbà tí màmá Kẹsẹ̀ ti sọ̀rọ̀ lálẹ́ àná. Ah, mo nínú mi dẹ̀dùn sọ̀rọ̀ tí màmá sọ yìí. Ọlọ́rọ̀ mi ni màmá o. Yes ma, ọlọ́rọ̀ mi gidi ni màmá Kẹsẹ̀tì. Bẹ́ẹ̀ ṣe bú wọn tó, báwọn yẹn ṣe bú wọn tó, à ń sọ̀rọ̀. Ó kàn jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a ṣe sùúrù fúnra wa díẹ̀ ni. Màmá ní gbogbo ọmọ Yorùbá, ẹ dìde o. Thank you, Màmá ní Bọ́lájí. Wọ́n ní you said this last year. Kó tó le tó yìí. Kí ni àǹtí Jọkẹ́ Àdùnní John ń sọ? The tension in Nigeria is affecting us in diaspora as well. Can you imagine? Ó ti wà káàkiri.
Ó ti tabalẹ̀ taboko bá.
Ó ti balẹ̀ bara oko. Àlàyé ń padà lọ sígbà ìwáṣẹ̀. Ah, mo gbàdúrà fún ọ tó rí àmì àdúrà ìṣe dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì bọ̀ lábẹ́ bó tilẹ̀ òun kó rí, ìjì yìí ò ní gbé ọ lọ, kò ní gbé mi lọ, kò ní wọlé mi, kò ní wọlé ìwọ tó rámi àdúrà ìṣe ibi tó wà. Ẹ gbọ́, kò ṣeré mọ́. Ẹni tó yẹ pé kó kàn máa ṣe, kó kàn máa ṣeré, ọ̀rọ̀ tí kò lọ́rọ̀ eré o. Kí láǹfààní owó tó kó jẹ, owó tó kó dání, tó kó sílé tó rí náà? Ẹ ò gbàtà tí ń sọ pé tó bá yá, ẹ máa kó sílé, alukudate. Ẹ mọ iye owó tó lukudate máa yàn lọ́wọ́.
Awólọ́wọ̀ ti sọ.
Kí l'Awólọ́wọ̀ sọ sà?
Ní ayé ìgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ní 1979.
Yes sir.
Tí wọ́n deny Awólọ́wọ̀ fún presidency, tí wọ́n gbé fún Ṣàgàrí, wọ́n gbé ìjọba fún Ṣàgàrí.
Yes sir.
Awólọ́wọ̀ ní, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ méjì ni bàbá yẹn sọ. Wọ́n ní àsìkò kan ń bọ̀ tẹ́ ẹ máa kówó dání, tẹ́ ẹ ní rí nǹkan fi rà. Ó ṣẹlẹ̀ lóòótọ́ o. Èyí tó lọ yìí, owó wà lọ́wọ́ mi, ṣùgbọ́n mo mu gàrí fún ọjọ́ 3. Ìyẹn ní Awólọ́wọ̀ sọ pé gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ jẹ́ kán kàwé, tẹ́ ẹ̀ ń ṣe yamayama yìí, tó bá yá, àwọn ọmọ yìí wọ́n á padà béèrè ẹ̀tọ́ wọn, àwọn náà máa padà dìde tó máa jà fúnra wọn. Ṣe rí ìdìde yẹn, ìjà fúnra yín yẹn, ó bẹ̀rẹ̀ látòrí Chief Sunday Igboho nígbà tó jáde.
Àsọtẹ́lẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ látòrí Chief Sunday Igboho kásá.
Torí Sunday Igboho kọ́ ló bẹ̀rẹ̀ náà Yorùbá Nation, ṣùgbọ́n Sunday Igboho ló ta gbogbo ènìyàn jí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ nípa Yorùbá Nation, bọ̀ wọn ò ká kún. Ṣùgbọ́n nígbà tí Sunday Igboho dé, ó ṣí ọ̀pọ̀lọpọ̀ lójú, àwọn ènìyàn wá dìde. Ṣé rí bí wọ́n ṣe wá dìde yẹn? Ah, ó kàn ó dùn mí, ó ṣe mí láàánú púpọ̀ fún àwọn ọmọ Yorùbá. A kàn máa ń sọ ọ̀rọ̀ lẹ́nu ni, a kì í tẹ̀lé. Gbogbo nǹkan tó yẹ ká ṣe àfilẹ̀ bẹ́ẹ̀. Àwọn àgbà ní àgbàrá òjò kò lóhùn onílé wò, onílé ni ò ní gbà fún o. Ṣẹ́ẹ̀dẹ̀ rí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó ń àdáyàjá ẹnikẹ́ni o. Ṣùgbọ́n àwọn àgbà tó pòwe kan, wọ́n ní ìràwọ̀ ọ̀sán ó máa ń bàgbà lẹ́rù. Tọmọ kékeré bá ríràwọ̀ lọ́sàn, kò ní kàkún, á ní daddy sí sister, but àgbàlagbà tí mọ̀ pé kíràwọ̀ tó jáde lọ́sàn-án, kankan ti ń ṣẹlẹ̀.
Ipa.
Torí ìràwọ̀, òru la dá ìràwọ̀ sí, oòrùn la dá fún ọ̀sán, òṣùpá la dá fún alẹ́. Ṣùgbọ́n tí ìràwọ̀ bá ti wá ń jáde lọ́sàn-án, nǹkan kan ti ń ṣẹlẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè.
Àmì kan ni. Ṣe rí àwa Yorùbá, ohun tí àwọn Fúlàní lò fún àwọn Ìgbò ní 1967 to 1970, tí wọ́n kó oúnjẹ kúrò ńlẹ̀ fún wọn, òun náà fi rí wọn mú gbà yẹn o. Wọ́n palẹ̀ oúnjẹ mọ́, àwọn Ìgbò ò róúnjẹ jẹ mọ́, débi pé àwọn Ìgbò kan mú ọmọ wọn dúnbò ẹ̀, wọ́n mú ẹ̀jẹ̀, wọ́n mú, wọ́n ń pa ọmọ ara wọn, wọ́n ń sún jẹ nígbà tí kò sóúnjẹ nígbà ogun Biafra yẹn.
Kábíyèsí Elédùmarè.
System yẹn náà tún ń lò bọ̀. Ẹ rí Bẹ́ẹ̀, ẹ rí pé wọ́n kọ́kọ́ fi màálù jẹ gbogbo oko wa, gbogbo nǹkan ọ̀gbìn wa, kí a má lè ní nǹkan ọ̀gbìn mọ́.
pé ń gbé bọ̀ yìí.
Wọ́n ṣe débi pé North nìkan ni oúnjẹ ti máa wá sí ilẹ̀ Yorùbá. Wọ́n mú iṣẹ́ àgbẹ̀ tiwa ni wọ́n pa, wọ́n mú oúnjẹ wa, wọ́n kó wa. Gbà tí wọ́n fi ti border, ẹ rí pé wọ́n ti gbogbo border wa níbí, ṣùgbọ́n wọ́n ṣí border nílẹ̀ Haúsá. Ìyẹn ń jẹ́ kó máa yé wa wípé gbogbo nǹkan tó ń lọ yìí, ètò ni láti bá wa jagun ni. Tẹ bá àwọn tó ń da màálù, tẹ rí ìbọn lọ́wọ́ wọn, wọ́n mọ̀ mọ̀ spread wọn sí àwọn inú igbó wa láti lè jẹ́ kí wọ́n wà ńbẹ̀, kí wọ́n mọ nooks and corners wa, ibi tí bóyá tó bá tiẹ̀ ṣẹlẹ̀, ibi tá a lè ságbà, ọ̀nà tá a lè gbà, gbogbo ẹ̀. Wọ́n tún Ṣe títí wọ́n tún ní àwọn fẹ́ gbé embargo lómi wa, pé ìjọba ló tún máa control gbogbo omi wa. Lẹ́yìn gbogbo wọn yẹn tí wọ́n ṣe gbogbo yẹn tán, ṣe rí naira design policy tí wọ́n gbé wá yìí, wọn ò déédéé gbé wá nítorí nǹkan tá à ń sọ yìí ni. Lẹ́nu ọ̀sẹ̀ tó lọ yìí, mo máa ń sọ fáwọn kan pé ẹ lọ róúnjẹ sílé o. Ìran kan tiẹ̀ jáde tí Ọlọ́run sọ yìí pé ẹ lọ ra gàrí sílé, nítorí pé tógun bá dé, tẹ́ ẹ bá ní ìrẹsì ńlé, tẹ́ ẹ lẹ́wà ńlé, ó ṣeé ṣe kó má sí gáàsì tẹ́ ẹ máa fi sè é, torí tẹ́ bá ń gbúròó bọ̀n níbí pa ò, tẹ́ ń gbúròó bọ̀n lọ́hùn, tí kò sí ọ̀nà àtijáde, tí kálukú sá pamọ́ sínú ilé, tí gáàsì dẹ̀ ti tán, ìrẹsì ò ṣe jẹ ń tútù, ẹ̀wà ò ṣe jẹ ń tútù. Ṣùgbọ́n tí gàrí bá wà nílé, kódà kẹ́ má rí pure water, kẹ́ má lo, tó bá jẹ́ omi kànga lẹ bu gàrí sí, ẹni tó ti dùbúlẹ̀ láti jẹta tí ebi ń pa, tí ò sóúnjẹ, tó bá rí gàrí bù sómi, kó tẹ̀ jómi gọ́tà, á mú o.
Gàrí ò rẹ̀ kí ń bàjẹ́ bí ẹ̀wà.
Ah.
Kò ń yọ kòkòrò bí ráìsì.
Ọmọ kan tó ń kọrin gbà kan kọrin, ó ní Indomie bó ṣe tà tó kò lè tó ti gàrí.
Kábíyèsí.
Gàrí.
Small doctor.
Bẹ́ẹ̀ ni, small doctor.
Yes, sir.
Ṣe rí gàrí, ó jẹ́ oúnjẹ kan pàtàkì nílẹ̀ Yorùbá, àkákún, ṣùgbọ́n oúnjẹ tó dára ni.
Lọ́ fi ń ba oko wa jẹ́.
Lọ́n fi ń boko wa jẹ́, ká má bàa ní gbogbo àwọn oúnjẹ yẹn.
Ká má lè ṣe pákí mọ́.
So kí má fọ̀rọ̀ gùn, ṣe rí owó tí wọ́n kó kúrò ńlẹ̀ yìí, àwa ti south ń bí àti west, àwa ti Yorùbá ní west, àwọn ti east àti south, wọ́n kówó yẹn kúrò. Ṣe rí pé àwọn olórí ìjọba wa, wọ́n ń gbé mọ́tò, wọ́n lọ ń bá wọn ti north, wọ́n dẹ̀ ń pààrọ̀ owó fún wọn, wọ́n ń gba old money lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ ń kó new fún wọn. Kò dẹ̀ sírú ẹ̀ ń bí. Àwọn èèyàn máa tò báyìí. Láàárọ̀ yìí, mo rí àwọn èèyàn bíi 200 nídìí ATM machine àti lẹ́nu ọ̀nà báǹkì, wọn ò jẹ́ kán wọlé. Wọn ò Lórí owó wọn.
Lórí owó wọn.
Ẹ mọ iye ẹni tó ti kú lórí naira redesign yìí. Man kan wà, ìyàwó ẹ̀ ń rọbí, dókítà ní kó lọ mú 350,000 wá, kò sówó lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ lọ báńkì, ó lówó ní báńkì o. Ó dẹ̀ dé báńkì, ó ṣàlàyé fún bank manager pé ẹ jọ̀ọ́, ìyàwó mi ń rọbí, ó dẹ̀ fẹ́ ṣe operation, wọ́n ní kó ń lọ mówó wá. Bank manager sọ fún pé àwọn ò lè rí fún ẹ ju 50,000. For example, kéèyàn níbi 3 million ní báńkì, kó dẹ̀ fẹ́ gba 350 bẹ́ẹ̀, kí báńkì wa máa sọ fún ẹ wípé 50,000 ló lè rí gbà. Ẹ jẹ́ mọ̀ pé ìyàwó arákùnrin yẹn kú toyúntoyún, tọmọtọmọ yẹn.
Allah.
Ṣé irú ẹni bẹ́ẹ̀, ṣé inú ẹ̀ máa dùn síjọba Nàìjíríà? Wọ́n fẹ́ jà wá lógun ni, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá a ṣetán, a níbọn, a ní machine gun, a ní nǹkan kan lẹ́yìn ká bọ́ sórí social media. Ètò yẹ ká fi jókòó, ká pera wa jọ, ká ṣàṣàrò, àtún máa búra wa ni. Ẹ wá gbọ́ ohun tí lágbájá sọ o, àwọn oníkìní kan, àwọn oníkìní kan. Kò dé yẹ kó rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ ṣera wa ní ẹyọ kan. Tá a bá ṣera wa lẹ́yọ kan, kò síbi tá à ń lọ. Àwọn ará bíi, ẹ máa gbọ́ o, wọ́n ń sàsí wa o, ṣùgbọ́n èmi mọ̀ pé àwa kankan sàsí òun wa o. Tẹ bá rẹ́ni tó ń jà fitafita, tó ń pariwo wípé ẹ̀yin Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká parapọ̀, àṣàsí àwọn Fúlàní kò mọ ẹni yẹn.
Àṣàsí yẹn ò dọ́dọ̀ ẹ̀.
Kò dọ́dọ̀ ẹ̀ ni.
Kábíyèsí.
Torí ojoojúmọ́ là ń gbọ́ wípé wọ́n ń pa ràkúnmí, wọ́n ń pa ẹṣin, wọ́n ń pa kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n dẹ̀ ń pa àgùntàn.
Wọ́n tún ń pààyàn.
Bẹ́ẹ̀ ni, tó ń rìn mọ́lẹ̀ náà, pípa tènìyàn.
Ẹ̀jẹ̀ àwọn èèyàn yẹn náà wọ́n fi ṣe ritual.
Wọ́n ń lò fún wa pé kẹ́nu wa Kó má lè kò, kí èdè àìyedè kó máa ṣẹlẹ̀ láàrin wa.
Kó má lè kò.
Ìdí nìyẹn tí mo fi sọ wípé ẹ jẹ́ káwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹ jọ̀ọ́, tá a bá rẹ́ni tí a ti ṣẹ̀ tàbí tó ṣẹ̀ wá, ẹ jẹ́ ká dáríjìra wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dáríjìra wa, kó má dàbí pé àwa fúnra wa ní ẹyẹ ẹ̀gà tó kọ́lé tó tún fẹnu ara ẹ̀ tú. Kí ni ìyá tí ń gbé bọ̀ dáadáa tẹ́lẹ̀ o, ẹ má jẹ́ ká rẹ̀yìn. Ṣẹ́ẹ̀rẹ̀ rí, ẹ jẹ́ ká ṣọ́ra, gbogbo ọmọ Yorùbá. Ṣẹ́rẹ́ àwọn elédè wa kejì, àwọn Biafra, àwọn ọmọ Ìgbò, wọ́n ṣe tá àti bá wa tá tán o.
Bò mo rò pọ́n sọ pé NINAS àti Yorùbá Nation jọ wà papọ̀ lójú kan ni.
Ìyẹn ní ayé ìgbà yẹn, nígbà tí a fẹ́ kóra jọ pọ̀ bí orílẹ̀-èdè, pé a fẹ́ kéde fàgbáyé wípé a fẹ́ dá dúró. Òun ni ẹni yẹn dúró, mi ì fẹ́ dárúkọ, ó dúró pẹ̀lú àwọn bàbá wa ńgbà yẹn tí wọ́n jọ ń sọ̀rọ̀ yẹn nígbà yẹn lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n nígbà tó yá, a tún rí àwọn nǹkan kan tí ò tún jọra wọn bẹ̀.
Kò lè jọra, ohun tí ò jọra ò lè jọra.
Lábẹ́ bó tilẹ̀ kó rí, Ṣe rí àwa ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká ní kankan ṣe pọ̀ pẹ̀lú èdè mìíràn.
Níbi tó dé yìí.
Níbi tó dé yìí, Yorùbá jà forí ara ẹ̀, kí ìlú mi kó jà forí ara ẹ̀. Ṣẹ́rí báwa ṣe ń bá tiwa lọ pẹ̀lú àlàáfíà, òun ni kò jẹ́ kán tí màá pa wá pọ̀. Ẹ rí pé nílẹ̀ Ìgbò, àwọn ń lo agídí, gbogbo nǹkan wọn agídí ni. Tán bá lọ lu onílùú, wọn máa bónílùú bónílé dulé ni. Agídí ni. Agídí yẹn ló jẹ́ kí àwọn federal government máa rán sójà lọ sọ́dọ̀ wọn. Dóò nǹkan táwọn Nàìjíríà federal government ń ṣe kò dára, ṣùgbọ́n agídí yẹn, àwa ọmọ Yorùbá ò lágídí. Àwa máa ń ronú, a máa ń ronú ká tó ṣe nǹkan, a kì í tètè dìde. Adùbúlẹ̀ ìjà ni wá, ṣùgbọ́n tá a bá ti dìde,
Ó délẹ̀ nìyẹn o.
Dúró dè mí, mo fẹ́ tọ̀.
Kò sí bẹ́ẹ̀ mọ́.
Kò sí yẹn lọ́rọ̀ aeroplane o. Tó bá ti gbéra, ó gbéra.
Ó gbéra nìyẹn o.
Wọ́n dẹ̀ ti fẹ́ sún ọmọ Yorùbá kan ògiri báyìí o. Wọ́n ti fẹ́ sún ọmọ Yorùbá kan ògiri báyìí. Wọ́n kówó ńlẹ̀, wọ́n gbé epo pamọ́, à ń sọ́fà, à lówó, à lè jẹun. Àwọn rábì òbúrò, ẹ jẹ́ kí n dá dúró báyìí ná. Ẹ bàbá wa àpótí ẹ̀rí, ẹ tẹ̀síwájú.
Kò jẹ́ bó ṣe jẹ́. Princess Adébísí Portable, wow, Olúwaṣe wọn làwọn fẹ́ pè wọlé. Okay, no problem. Ẹ tẹ́ wá máa pè wọlé, come and give me that one number, the number. Do you know the number on this one? You know the number? Oya, come and call the number for me. Tẹ́ bá fẹ́ pè wọlé, kò sí problem. Oya.
080 62.
Mo ń bọ̀. Zero, oya, Madam Portable. 080.
62.
62.
80.
80.
67.
67.
95.
95. Ṣé ìyẹn nìyẹn? Oya tán. Then the other one there, let me call that one too.
070.
070.
25.
Ah, ibi lẹ pè sí. Ẹ máa jẹ́ flag mi, ibi tẹ́ pè sí yẹn ò dáa, wọ́n á flag mi tí n bá gbé. Ẹ call that one for me.
070.
070.
25.
25.
83.
83.
84.
84.
05.
05. Oya, once again, Princess Portable, iṣẹ́ tí ń gbọ́ báyìí, oya, tún pè.
070.
070, ṣé yẹn wà hàn?
25.
25.
83.
83.
84.
84.
05.
05. Lẹ́ẹ̀kan sí.
070.
070.
25.
25.
83.
83.
84.
84.
05.
05. Nọ́mbà yẹn ni kẹ́ pè sí. Ẹ ṣe. If you want to come in, you can come in. Then tó bá possible, mo lè gbé yín wọlé. Ṣé ò fẹ́ ṣó ojú yín ni? Tẹ́ ò bá fẹ́ ṣó ojú yín, tẹ́ ò dẹ̀ rí mi pè wọlé, ẹ lè bójú pamọ́, ẹ lè bójú pamọ́. Let me send you invite. If you don't mind, you can come in, torí ó lè ní nǹkan kan tó important tí ẹ fẹ́ sọ. Tẹ́ ẹ bá mind, ẹ lè wọlé. Ọ̀sẹ̀ kan ẹ bàbá, ṣó pọ̀sẹ̀ kan mọ́ báyìí láti ìdìbò tó ń bọ̀ yìí? Ṣó pọ̀sẹ̀ kan mọ́ báyìí?
Sátidé tó ń bọ̀ lọ́wọ́.
Sátidé tó ń bọ̀.
Sátidé tó ń bọ̀, on the 11 ni, kò pọ́sẹ̀ kan mọ́.
Kò pọ́sẹ̀ kan mọ́.
Àṣebé ni a ti fẹ́ bọ́ sí Wednesday báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ń kú bí ijọ́ 3, 4 báyìí.
Kábíyèsí, ìjọ 3, 4 sí 5. Ok, ó dàbẹ́ ni pé Princess Portable ti wà pẹ̀lú wa. Wọn ò fẹ́ ṣe ojú wọn. À ń gbọ́ yín mà, ẹ lè bá wa sọ̀rọ̀ báyìí, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín.
Ẹ káalẹ́ sà o.
Wọn ẹ kalẹ́ mà.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ dẹ̀ tún kú iṣẹ́ ìlú.
Bàbá kú iṣẹ́ ẹ̀, àdúpẹ́.
Olúwa máa ṣagbára dọ̀tún.
Àmín, àmín.
Mo kí àwọn ọ̀jọ̀gbọ́n náà. Ó dà pé first time tẹ máa show wọn ní ọ̀sán yẹn. So but tó pé mo fẹ́ jáde mi ò ní mo ṣe make attempt láti fẹ́ pè wọlé ní
Ok ma.
Orúkọ mi ni
ọ̀sán yẹn.
Orúkọ mi ni Mr. Adébánjọ Bámidélé Jonathan.
Yeah, Mr. Adébánjọ Bámidélé Julius. Ẹ jẹ́ nǹkan Adébánjọ Bánjọ.
Yes.
Mo kí Mr. Adébánjọ as well. Ẹ kú ètò ìlú sà.
Ẹ ṣeun.
Olúwa máa gbà fún wa.
Àmín, àṣẹ.
Ojú òní tì wá. Àpótí ẹ̀rí.
Yes ma.
In fact, several times, because mo ti wà pẹ̀lú yín tipẹ́ sà.
I'm a silent watcher.
Yes, ma'am.
In fact, tẹ bá lọ ń wo Love and Like, tó yẹ pé bóyá ohun tí Love and Like máa ń gbé orúkọ jáde ní ẹ bá ti recognize yìí orúkọ yẹn náà ti pẹ́.
Mo appreciate
You are welcome. Ẹ kò dẹ̀ sí nǹkan tí mo ṣe stick láti fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ n slow TV. Ẹ má bínú sà, máa need láti pa yíta nítorí ìlú onídánámọ́rí là ń gbé. So ìta.
Ìtàlẹ́ fẹ́ pa ẹ ti para yín o. Ẹ try kẹ́ padà wọlé mà. Ẹ try kẹ́ padà wọlé. Ó dàbẹ́ ni pé ẹ ti ṣe mistake off, ẹ ti gbọ́ wọlé finish instead of ìta o. Ẹ jẹ́ àwọn bóyá mo ṣe lè tún yín gbé wọlé. In fact, mi ò tiẹ̀ wá rí signal yẹn mọ́ rárá. Signal yẹn sá lọ ráúráú ní. Can you imagine? Kò ní yà yín lẹ́nu tá a bá discover yìí pé àwọn kọ́ ló pa kínní yẹn fúnra wọn.
Ìlú tí a ti sọ wípé tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ ṣe cashless policy tí kò dẹ̀ sí network, ẹ fẹ́ ṣe cashless policy pé tí èèyàn bá fẹ́ ra ta, kó lo card, tí èèyàn bá fẹ́ ra anything, kó ra card, kó lo card, kò dẹ̀ sí network. Ṣé gbogbo civilized countries, ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀? Ẹ fẹ́ pààrọ̀ owó, ẹ ń fún wa ní gbèdéke oṣù kan. Ṣé bọ́n ṣe ń pààrọ̀ owó nìyẹn?
Láàárín oṣù kan.
Àwọn arábí yẹn ní mission. Ẹ rí ní January 31st, wọ́n rí gbogbo wa pé ẹ lọ kówó yín lẹ̀ o, ẹ lọ kó pamọ́.
Wọ́n ní kẹ́rù ọ̀rọ̀ ṣe everybody.
Everybody lọ kówó sí bank. Ṣẹ́rí nígbà tá a kówó sí bank tán, àwa ń retí pé kó di Monday ká dẹ̀ máa rí new note gbà jáde. Bí wọ́n ṣe ṣán tàkùté mọ́ wa, òun ló fà á tí àwọn boys wa fi lọ ń fọ́ báǹkì, bó tilẹ̀ jẹ́ pé mi ì fọwọ́ sí torí pé a gbọ́dọ̀ bá nǹkan ìní wa jẹ́. A lè torí pé à ń lọ sẹ́dẹ̀ ká bẹ́ẹ̀ jẹ́, nítorí pé tá a bá tẹ dẹ́dẹ́, ẹ̀ẹ́dẹ̀ là á padà sí. Báǹkì wa ńgbà tára ń ta àwọn boys pé kí ló dé, ẹni ká lọ kówó sí báǹkì, àkówó sí báǹkì tán, ẹ wá jẹ́ ká rówó ọ̀hún gbà. Ṣe ìjọba Nàìjíríà kò sófin nílùú yìí, àti pàápàá ṣẹ́rílẹ̀ Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Ẹ̀yin náà wò Nàìjíríà yẹn, orúkọ yẹn ènìyàn kan ló fún wa, Lord Lugard náà ń pè, àti girlfriend ẹ̀ Flora Shaw, tí wọ́n fi amalgamate wa tán má jí wa papọ̀ ní 1914. Ọlọ́run kan ló dá Nàìjíríà. Business center àwọn kan ní àwọn British, àwọn Britain, but ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ míì, yẹn ò kì í ṣọ̀rọ̀ alẹ́ yìí. So àwọn nǹkan tí wọ́n ṣe fún wa ó pọ̀ gan, tó jẹ́ pé àwọn Fúlàní ní agbódegbà wọn tí àwọn náà rán ṣẹ́rí. Gbogbo Fúlàní ṣe ń jiyàn gbé tán kó mọ́lé wọn lọ́wọ́ yẹn, wọn ò déédéé máa ṣe o, wọn lálátìlẹ́yìn. Àwọn lálátìlẹ́yìn tó bá yẹ pé kì í ṣe alátìlẹ́yìn wọn ni, àwọn náà ń kọ́ wọn ní tó kàn bọ́n ṣe máa ṣe, gbogbo bọ́n ṣe máa ṣe. So Buhari ti fẹ́ lọ sìn, ó dẹ̀ ti fẹ́ ṣù sádà. Ìyà ló fi ń jẹ wáyé o, ṣùgbọ́n tán bá sún wa kan ògiri, tásìkò bá tó, àsìkò yẹn dẹ̀ ti ń súnmọ́ bọ̀ báyìí, everybody máa ya jáde. Ṣé a mọ̀, gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sri Lanka tí àwọn èèyàn ya jáde tán lé gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba kúrò ní ọ́fíìsì àti president àti gbogbo wọn. Nǹkan tó máa padà ṣẹlẹ̀ nìyẹn o. Ìgbà yẹn gangan ni original occupying tó máa ṣẹlẹ̀.
occupy Ṣé ń gbọ́?
A máa occupy orílẹ̀-èdè wa.
Ẹ̀yin sì màmú ní
Bọ̀ ṣe wá rí kárán ẹni méjì, kárán ẹni mẹ́ta kan wá gbé búrẹ́dì àtẹ̀wà àti kíní kan máa sọ pé àwọn occupy, ẹ̀yin mẹ́ta ẹ lọ.
Wọ́n ti wọ́n màmá, plan màmá kọ́ yẹn o, plan màmá kọ́ yẹn o. Àwọn èèyàn wa ló fọ́ ni o, but mi ò fẹ́ go much into that.
Tí a bá fẹ́ occupy, gbogbo wa la máa ya jáde.
But it's a good idea.
A good idea ni, but àgbékalẹ̀ yẹn ni ò dáa tó.
Occupy. Àwọn ti gbé vision wá, àwọn tó bá wọn gba vision, àwọn tó bá wọn.
Ní nǹkan tá a máa fi ṣe backup ńlẹ̀. Àwa ń sọ pé ẹ jáde o. Àwọn kan nínú wa, nínú àwọn campaigner, èmi ò bẹ́nikẹ́ni o, ṣùgbọ́n ó tọ́ ọ̀rọ̀ là ń bára wa sọ.
Ẹ má bú ìyá wa o.
Mi ì bú ẹnikẹ́ni, mi ò ṣetán àti bú ẹnikẹ́ni. Ṣé bẹ́ẹ̀ mi náà mo ti ń sọ wípé kí a ṣera wa lọ́kàn, tá a bá ń búra wa, a lè rí bí kankan lọ. Ṣùgbọ́n ká sọ òótọ́ fúnra wa, ká lè mọ bí tá a kù sí. Ṣẹ́rí tọmọ ìyá méjì tán bá bára wọn sọ̀rọ̀ ní kọ̀rọ̀, tán rẹ́rìn jáde, wọ́n tanra wọn jẹ ni. Ṣùgbọ́n tí wọ́n bá sọ òótọ́ ọ̀rọ̀, tí ojú kan lè kókó àbójú àwọn méjèèjì lè wọ́n bára wọn sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ni.
Tójú korò.
Torí tí etí ò bá gbọ́ yìnkì, Inú kì í bàjẹ́. Ní téèyàn ò bá dẹ̀ rí báyìí kì í rí lára. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká mọ ohun tá à ń ṣe ká tó lè jáde. Ah, a máa ya jáde ni o.
Àní mo tiẹ̀ tún try àwọn lọ́dẹ lọ́dẹ lọ́tún ló sì tá a mọ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ kó àwọn tàǹkì lẹ̀, bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀ lẹ̀, wọn ò ní sá.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ń gbìyànjú àti lọ́ba tún ọ tún fẹ́ sọ wá lẹ́nu. Bó tiẹ̀ jẹ́ kí mo rí, mo gbọ́ àwọn nǹkan kan nípa àwọn Àgbẹ̀kọ̀yà, but mi ò mọ̀gbà tí wọ́n padà lọ bá àwọn aṣojú Àgbẹ̀kọ̀yà, and ó dùn mí àwọn nǹkan tí mo gbọ́, but ọ ti ní pé ká má sọ yẹn ní orí afẹ́fẹ́.
Ẹ yẹn ò kì í ṣọ̀rọ̀
Mo mọ̀ pé à á padà ríra. So àwọn èèyàn wa máa ń sábà abuse nǹkan, wọ́n máa ń sábà abuse nǹkan, ṣùgbọ́n èmi máa ń fẹ́ ká kí ẹni tí ó ṣàyà gbangba Tó kọ́kọ́ gbórí jáde pé kíní ṣe é ṣe, because bẹ́ẹ̀ ni yẹn ṣe jáde yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí ìmọ́lẹ̀.
tó gbórí jáde. Ló tiẹ̀ boost moral.
Àwọn náà ti ẹ ṣe, àwọn náà ti ní mind pé yes, we can do it, ẹni ìbá lè ṣe, but kì í ṣe pé ká máa mórí wọnú, ká máa mórí wọnú, àbí torí pé Ká máa tẹ ẹnìkan síwájú.
ká máa tẹnìkan síwájú.
So
Ṣẹ́rí kìíní kan ni mo rí.
Ah, iṣẹ́ lẹ fẹ́ dálẹ̀ yìí o. I'm trying to send you requests, but I don't know what is happening.
Naija network nìyẹn.
Ah, ó ní agbára o. Mama Portable, ẹ̀yin ni mò ń wá báyìí o. Ọlọ́run má jẹ́ flag wá níbi tá a ti ń wá yín lálẹ́. Ó má yà mí lẹ́nu kẹ̀. Mò ń try láti gbé wọn wọlé padà.
Ẹni kan send request.
Ṣẹ́yìn lè send a request?
Send new request so that a lè wà lókè.
Torí signal tá a fi ń gbé request yẹn sìn, wọ́n ti yọ àti ẹ̀rí mọ́ rárá báyìí, kò tiẹ̀ sí níbí mọ́.
Kan send request mi.
Ẹ jọ, ẹ̀yin lè send request. Why tí ẹ ò ṣe pé nọ́mbà yẹn? Ṣe lè pe nọ́mbà yẹn? Bá mi mú fóònù yẹn wá. Fóònù náà ló lò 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 tó gbóná tó yìí. Bóyá pé nọ́mbà yẹn, bóyá wọ́n á tún pè. Ẹ jẹ́ kí n type nọ́mbà yẹn fún yín. Ẹ pe nọ́mbà yìí. Ẹ yá, wáyà máa pè.
070.
070.
25.
25.
83.
83.
84.
84.
05.
05. Okay. 225838405 070. Ẹ lè pè mí wọlé sórí nọ́mbà yẹn.
Ǹjẹ́ ẹ ti pín yẹn síbẹ̀?
Mo ti pín ẹ̀ sọ́dọ̀ wọn bẹ́ẹ̀.
Ẹ sọ fún mi pé ti pín yẹn.
So nọ́mbà yẹn ti wà pẹ̀lú yín mà. So ẹ lè pè nọ́mbà yẹn báyìí ká tètè sọ nǹkan tí ẹ sọ, torí èmi fẹ́ tún lọ tẹ̀síwájú lórí àwọn àdúrà tí à ń ṣe. Ẹ rí wípé àdúrà ń gbà. Bí èèyàn bá sọ pé àdúrà ò gbà, ó tan rẹ̀ jẹ ní. Rúkèrúdò ń bọ̀. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá máa gbà láti rú omi yẹn, Ọlọ́run á rú.
Ọlọ́run tiẹ̀ ti rú.
Àhẹ́n, torí pé n tó bá ti kọjá agbára èèyàn, Ọlọ́run là ń bẹ̀ tí, Ọlọ́run là ń bẹ̀ tí. So àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ òun lẹ ti gbọ́ láti ẹnu àwọn bàbá wa yẹn. Ìdí tí a fi nílò láti fi ìmọ̀ ṣọ̀kan, ìdí tí a fi nílò láti fi ìmọ̀ ṣọ̀kan. Èmi ní ti bàbá Tinubu, ìyẹn ò lè ṣiṣẹ́ mọ́ báyìí o. Èmi ní ti bàbá Ìgbòho, ìyẹn ò ràn nǹkan tó wà nílẹ̀ mọ́ báyìí o. Èmi ní ti Màmú Onítìrí, ìyẹn ò ká nǹkan tó wà nílẹ̀ mọ́ báyìí o. Èmi ní ti bàbá Akíntóyè, kò gbé mọ́ o. Èmi ní ti bàbá Ìbà Gani Adams, kò ká mọ́ o. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀,
àtàgbèrò,
àtàgbèrò, àtọba, àtolùkọ́, àtọmọlú, everybody.
àtọba, àtolùkọ́, àtọmọlú, àti Gbogbo wa ká kórè pọ̀ lẹ́yọ kan.
No signal.
Màmá Kogi ló ń try láti pè mí wọlé yìí o. Ah, Màmá Kogi, ẹ máa ní sùúrù ni o. Màmá Kogi, ẹ máa ní sùúrù ni o. Ah, ibo lẹ tún pè sí ìgbà ìdúró lọ?
Àbí nọ́mbà ilé ìlú fún wa?
Nọ́mbà tó ń pè yìí kọ́ ló yẹ kẹ́ pè. Ah, Màmá ní Bọ́lájí, ẹjọ́, ṣe lè bá mi pín ní nọ́mbà tí wọ́n máa, nọ́mbà tí mò ń pè yìí, ṣe lè bá mi pín ní nọ́mbà tá a fi ń ṣe program làwọn èèyàn ń pè. Tí n bá dẹ̀ ti lè gbé bẹ́ẹ̀ yẹn, wọ́n máa flag ẹ̀ ní. Ó má dùn mí o, ó má dùn mí o. Inú igbó tá à ń gbé ò jẹ́ káwa náà ráàyè cooperate. Àwọn nǹkan kan wà tó yẹ ká ti ṣe. Wọ́n lọ ń try láti pe nọ́mbà ẹ̀, wọ́n ní kò lọ. I don't know what is happening. Check it.
Ṣé kò sí ní airplane mode? Check it.
Okay, go and bring my other Infinix. Oya, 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 fast. So ká lè gba call ẹnìkan sí méjì sí. Ká lè ṣàdúrà tá a máa ṣe, ká lè round up. Ah, kò sí mẹ́ẹ̀. Máa rí nǹkan kan wà mẹ́ẹ̀, ò lè wọbẹ̀ lọ́wọ́ yìí. Well. So the only remedy, I don't know why it's not that number is not going, and mi ò fẹ́ fi nọ́mbà ẹ lé lẹ̀. So bóyá ká fi gbogbo ìpàdé sọ́la, a tún sì máa sọ̀rọ̀ lọ́la, a tún sì máa sọ̀rọ̀ lọ́la. Mo kí yín o, kí n Babalọ́lá, mo kí yín, mo kí yín gan. So ìtó jẹ́ kókó jù ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé léèyàn nílé, ẹ gbìyànjú, ẹ gbìyànjú ọ̀nà tẹ́ bá lè gbà láti jẹ́ kí security ibẹ̀ kó tight, ẹ gbìyànjú kí ẹ gbà á. Then ẹ yé sá kúrò lóko. Gbogbo abúlé ló ní orílẹ̀, gbogbo àdúgbò ló ní orísun. Ẹ ṣiṣẹ́ lórí abúlé yín, ẹ ṣiṣẹ́ lórí ilẹ̀ yín, ẹ ṣiṣẹ́ lórí àwọn oko yín, Because tí gbogbo wa bá foko lẹ̀ tá a gbàdálẹ̀ lọ, ewu tó wà ń bẹ̀ ni pé ẹ mọ nǹkan tẹ máa bá tẹ bá padà dóko yìí.
àdúgbò yín.
Gbogbo ìgbà tá a bá ń lọ lọ́nà ogbó, tá a bá ń káàkiri, tá a bá ń lọ wo àwọn bàbá àgbẹ̀ yẹn, tá a bá ń lọ ibòmíì wà, àwọn Fúlàní ti gbàbẹ̀ nígbà tí wọn ò rí èèyàn bẹ̀. Ìmọ̀ràn tá a ní ni wípé ẹ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn dìde. Àwọn ọmọ akin wà, ẹ support wọn. Wẹ́ ọ̀rọ̀ tí ẹ ṣe máa sọ mọ́nà because time ti lọ. Ibi tó ní kálukú bá béèyàn bá ṣe sùn, béèyàn bá ṣe tẹ́ ẹ ní ẹ̀.
Ìrẹ́jọ sínú fọ́tò.
Aha, ìrẹ́jẹ ò sí nínú fọ́tò. So kò jẹ́ bó ṣe jẹ́, àáfẹ́ round up báyìí. So lágbó Ọlọ́run, àtúntẹ̀síwájú lọ́la, àtúntẹ̀síwájú lọ́la. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí tí a fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, a sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àfunfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa, yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran ìran àwa tí ń ṣe àfẹ́rí rẹ̀, àwa tí ń ṣe àfẹ́rí ojú rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a jùmọ̀ gbé sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá, kí ọba ògo kó bẹ ilẹ̀ Yorùbá wò, kí ọba ògo kí ó bẹ ọkàn gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí, àtàwọn tó tún sì máa gbọ́ mi, kí ó bẹ̀ wò, kó bá wa dá sí ọ̀rọ̀ yìí lórúkọ Jésù Kristi. Àwa ò ní bógun lọ, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Lórí ọmọ kẹ́ ẹ ní ọpẹ́, lórí ọkọ kẹ́ ẹ lẹ́nu ọpẹ́, lórí aya kẹ́ ẹ lẹ́nu ọpẹ́, lórí ilé yín kẹ́ ẹ lẹ́nu ọpẹ́, lórí iṣẹ́ yín kẹ́ ẹ lẹ́nu ọpẹ́. Ogun tó délẹ̀ tán yìí, lórúkọ Jésù Kristi, ìtura ló máa jẹ́ fèmí àti ẹ. Ọ̀dọ̀ àwọn ọ̀tá níná máa ti dáhùn. Bá a ṣe sọ bẹ́ẹ̀ lórí o kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje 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 fáwọn obìnrin, mẹ́sàn-án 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 torí àwọn ọkùnrin. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo fún Elédùmarè. Gbogbo obìnrin, ẹ yè tọmọtọmọ, tẹbí tará. Fáwọn ọkùnrin, Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Ẹlẹ́dùmarè. Ikú yà kúrò lọ́nà wa, àrùn yà kúrò lọ́nà wa, ìbànújẹ́ yà kúrò lọ́nà wa, ọfà oró òjijì ó yà kúrò lọ́nà. Ẹ sí ẹni fáwọn èèyàn àìmáa rí tiwọn ló wà fẹ́ tì í. Irú woman yẹn sì rí, ó fẹ́ sọ àwọn kankan, but okay, now àwọn kìíní yẹn tún sì padà ṣá, but there is no time.